Àròjinlẹ̀. Joel Olúwaṣeun Ògúnmákinwá lórí ayé rẹ̀ o. July 9, ibi àánú báyé rẹ̀ dé o. Àròjinlẹ̀ ni mo rò, mo rò ó.
Mo rò àròjinlẹ̀.
Lórí Joel Olúwaṣeun.
Lórí ayé rẹ̀ o.
Ògúnmákinwá.
Ibi àánú báyé mi dé o. Àròjinlẹ̀ ni mo rò.
Joel, torí o ní o, torí mo ní ọ ní bàbá mo ti ṣoríire.
Torí mo ní ọ ní bàbá mo ti ṣoríire.
Joel Olúwaṣeun Ògúnmákinwá ọlọ́pẹ́. Ọlọ́jọ́ ìbí máa ṣe ọpẹ́. July 9, ọdọọdún lọ́lọ́run dá ẹ sí tilétilé tọmọtọmọ tọkọtọkọ. Wọ́n máa gbé ẹ dìgbàdìgbà lọ mọ́ṣúárì lọ́jọ́ tòní la ṣe wá dúpẹ́. Torí mo ní ọ ní bàbá ayé mi dá.
Torí mo ní ọ ní bàbá mo ti ṣoríire.
Olúwa o, Olúwa, Olúwa o, Olúwa o, Olúwa ṣeun náà dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Olúwa, Olúwa, èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Olúwa o, Olúwa o, Olúwa o, Olúwa o, Olúwa ṣeun náà dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Olúwa, Olúwa, èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Olúwa, Joel náà dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Ògúnmákinwá náà dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Bàbá Ọlásùnkànmí ń dúpẹ́.
Èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Bàbá Stephen náà ń dúpẹ́.
Èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Bàbá Blessing náà dúpẹ́.
Èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Bàbá Tìrẹ ní Olúwa dúpẹ́ o.
Èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Yé àmọ́ pé wá mú ìwà lórí Joel. Mr. Joel Olúwaṣeun Ògúnmákinwá.
Ọpẹ́ sà.
Mr. Joel Olúwaṣeun Ògúnmákinwá lọ́lọ́pẹ́ ó ní ibi ẹ̀sìn mi dé. Mímọ̀ pé mo lè débẹ̀ o. Bàbá
Oyin ológo.
Mo yin Olúwa.
Oyin ológo.
Mr. Joel ń dúpẹ́ o.
Oyin ológo.
Ọdọọdún lòún dá sí tilétilé.
Ibi ẹ̀sìn mi dé. Mímọ̀ pé mo lè débẹ̀ o.
Bàbá mi o.
Oyin ológo.
Ìyàwó yín mi sí Stella Ògúnmákinwá ló ní kí yín ó ní ó ṣe àyè ọpẹ́ yọ. Ó ṣe àyè ọpẹ́ yọ. Ó ṣe àyè ọpẹ́ yọ o. Ó ṣe o àyè ọpẹ́ padà yọ. Ó máa ṣe o.
Ó ṣe àyè ọpẹ́ yọ.
Ó ṣe
Ó ṣe
àyè ọpẹ́ yọ.
Ó ṣe àyè ọpẹ́ yọ o. Ó ṣe o àyè ọpẹ́ padà yọ.
Ògúnmákinwá o.
Ògún má kí wá o. Ògún má kí wá o.
Mr. Ṣeun Ògúnmákinwá.
Ògún má kí wá o.
Àyè ọpẹ́ yọ lórí yín o.
Ògún má kí wá o.
Mrs. Stella Ògúnmákinwá.
Ògún má kí wá o.
Bàbá Ọlásùnkànmí ló ń jẹ́.
Ògún má kí wá o.
Bàbá Stephen, bàbá Blessing yìí.
Ògún má kí wá o.
Bàbá Tìrẹ ní Olúwa.
Ògún má kí wá o.
Ògúnmákinwá o.
Ògún má kí wá o.
Nítorí Mr. Joel mo wí pé ẹjọ́ ẹ wá wò ó.
Ó dá sọ pé ọ̀rọ̀ mi já síre.
Wò ó.
Ó já sọ pé
Àyè ọpẹ́ yọ.
ọ̀rọ̀ mi já síre.
Nítorí pé
Ibi ọ̀tá fojú sí.
Yéè,
Ọ̀nà yà ò gbàgbé lọ́rọ̀ o.
lórí Mr. Joel.
Ibi ọ̀tá fojú sí. Ọ̀nà yà ò gbàgbé lọ́rọ̀ o.
Hallelujah. Ìwọ máa kọ́. Hallelujah. Síwọ Ọlọ́run mi. Orin hallelujah ni wọ́n bá wọn torúkọ.
Mo rẹ́gbẹ́ mi tó ń ṣalẹ̀ lákìtàn. Mo rẹ́gbẹ́ mi tí wọ́n ń dáwọ́ pọ̀ fún jẹun lóríta.
Mo rẹ́gbẹ́ mi táyé ti yà ní wèrè o. Èmi ò ṣe é níyìyàn o bàbá. Àìkà ìmọye ẹgbẹ́ mi tí wọn ò lè dáṣọ ohunkóhun fúnra wọn. Èmi tó fún lójú, fún lọ́wọ́, fún ní gbogbo ẹ̀yà ara, gbogbo rẹ̀ ṣá ni mo wá dúpẹ́ fún. Ọmọ òkú mọ́ mi lọ́wọ́, ọkọ òkú mọ́ mi lórí, mo wà lálàáfíà o. Èmi ò ṣe é níyìyàn o bàbá. Mo ro àròjinlẹ̀ lórí ayé mi o. Ibi àánú báyé mi dé o.